Mi èmi ò lè ṣe o. Kírẹ́ni tó lọ ń gbé kakí sì máa ń dìtẹ̀ mọ́. Àní nílé ayé mi èmi ò lè ṣe o. Kírẹ́ni tó lọ ń gbé kakí sì máa ń dìtẹ̀ mọ́. Pàdéni tó ṣe irú èyí. Ìyá ní ẹjọ́ onítọ̀ ọ̀hún o. Jẹ́jẹ́ tẹ́ ń bàtà, jẹ́jẹ́ tẹ́ ń bàtà yóò ẹ ò lè jẹ́. Pàdéni tó ṣe irú èyí. Ìyá ní ẹjọ́ onítọ̀ ọ̀hún o. Jẹ́jẹ́ tẹ́ ń bàtà, jẹ́jẹ́ tẹ́ ń bàtà yóò ẹ ò lè jẹ́. Túndé ọmọ láti méjì mi ọkọ Bọ́láńlé. Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni yẹn wẹ́lẹ́. Ọmọ olóbì kan wọ́ wá ti wọ́ ọmọ olóbì kan wọ̀rọ̀kọ̀ ẹ̀ bá ọ̀nà. Ìran Ìjẹ̀ṣà onídìíṣẹ́ náà ilé lọ mẹ́rú ọwá tí mú un náà rò kó ọkọ̀ bèbí Bọ́láńlé. Ọlọ́bàbàdé ń bóra tèmi. Babolami lẹ́kàn Joshua. Ọmọ ọlọ́ọ̀ máa dẹ̀ mi. Àwọn barista lọ́ọ̀yà mi ò ṣe. Bọ̀sùn ẹ bá mi kọ́mọ̀ Davis tèmi. Alias oyi Arsenal mi o, bàbá Michael. Ọkọ̀ ẹ̀bùn ọlọ́ọ̀kàrẹ̀ wẹ̀dọ̀wẹ̀dọ̀. Òyì ọmọ jìlá àlà ọ̀ṣọ́ ọmọ afọjọ́ gbogbo dára bí ègbìn lẹ́dẹ̀ ṣàlẹ̀. Àní nílé ayé mi èmi ò lè ṣe o. Kírẹ́ni tó lọ ń gbéga kí sì máa yìí tẹ̀ mọ́. Pàrẹ́ni tó ṣe irú èyí. Ìyá ní ẹjọ́ onítọ̀ ọ̀hún o. Lẹ́jẹ̀ tẹ́ ń bàtà, lẹ́jẹ̀ tẹ́ ń bàtà yóò ẹ ò lè jẹ́. Àwọn ṣẹṣẹ pọ̀ fánúrú nínú olóye kó máa bá ń kí dáadáa. Nílùú London ṣáàlẹ̀ wà kẹ́kọ̀ọ́rẹ́ wá sílé. Jẹ́jẹ́ ọkọ̀ Bọ́láńlé. Tẹ́tẹ́ rẹ̀ ti jẹ́. Àbúrò Festus Adákọ̀mọ́lá mi l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n Báyọ̀ ọmọ gbà fún ẹ tó. Ọmọ lọ́wọ́ mádẹ́mi mò ń bá ẹ délédélé. Jẹ́jẹ́ ọkọ̀ Bọ́láńlé. Tẹ́tẹ́ rẹ̀ ti jẹ́. Ó ti lọ́lọ́hùn lólùgbèjà. Tẹ́tẹ́ rẹ̀ jẹ́ o. Ó ti ṣòwò jèrè láyé o. Ọkọ̀ Bọ́láńlé. Tẹ́tẹ́ rẹ̀ ti jẹ́. Ọlábàbà Dèbórà mi o. Tẹ́tẹ́ rẹ̀ ti jẹ́. Ó ti lọ́lọ́hùn lólùgbèjà. Tẹ́tẹ́ rẹ̀ jẹ́ o. Ó ti ṣòwò jèrè láyé o. Adára akàṣà ìdá. Tọ́ba ọmọ Dáramọ́lá ọkọ kẹ́mikẹ́mi bàbá tóbi àbúrò K1 The Ultimate ní London máa ń gbọ́. Adára